الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم حتى ترضى، وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
اللهم
افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بذاتك المقدسة. اللهم آمين.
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 Gbogbo ohun tí a tọrọ nísìnyí, a fi béèrè àánú Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run
Allah.
àti ìtọ́sọ́nà tọlọ́run tí gbogbo àwọn àgbàlagbà àná, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Alhaji Àgbà, bàbá wa Sheikh wa Kamaluddin Al-Adabi, bàbá wa Lágége, bàbá wa Sheikh Adam Abdullahi, àtàwọn àti gbogbo àwọn àlùfáà àwọn látòkè délẹ̀, bàbá wa Ṣítù Sani Sàkété,
Rahimahullah. Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run mọ́sà bá bùkún oore wọn.
Àmín.
Ìláṣeyọrí tí wọ́n láṣeyọrí tí wọ́n fi lọ bọ́ lọ́hùn, Dr. wa Abdulrahim Ṣítù Sani,
Dama Allahu hayata.
Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run bá máa dáàbò rẹ̀ bò wọ́n.
Àmín.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run ṣe wọ́n ní alágbàtẹrù ìmáa tukọ̀ gbogbo àwọn àlùfáà ní àwọn àlùfáà ńláńlá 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 tí wọ́n jẹ́ àwọn àlùfáà fún wa tí wọ́n ti kọjá láàyè yìí àtàwọn èyí tí yóò tún kọjá. Ọlọ́run máa dúró ti gbogbo wọn.
Àmín.
Afàlùbáríkà Kùránì fi tọrọ fún bàbá wa alọ má lè gbàgbé ni, bàbá wa Hájì Sefu Saka Àríkọ́ṣe tálùkìyàmọ̀, Ọlọ́run má sábà wà kẹ́.
Àmín.
Àwọn ọmọ dáadáa tí wọ́n ń ṣerú eléyìí lẹ́yìn wọn, bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Hájì Abdulrazak, Alhaji wa Hájì wa Muhammad Yakub, Alhaji wa Musa àti gbogbo ọmọ bàbá látòkè délẹ̀ tẹ́ gbé ẹrù ìmáa polongo Islam tẹ́ gbé kárí, arzikì yìí ò ní wọmi láéláé.
Àmín.
Alhaji wa Musa, ìdójútì Ọlọ́run kò ní dúró tì yín o.
Àmín.
Ń tẹ́ dojúkọ lọ́wọ́lọ́wọ́, ẹ láṣeyọrí ń bẹ̀.
Àmín.
Alibarika la ilaha illallah.
Àmín.
Àwọn afàsìkò yìí tọrọ fúnjọba wa tó wà ń bẹ̀, Ọlọ́run mọ́dé tó mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí wọ́n láṣeyọrí.
Àmín.
Alfa Abdulraufi,
Qawakum Allah.
ẹni tí ò bá yẹ ká sádi lọ́lọ́run.
Allah.
Torí pé òun wa bẹ́ẹ̀ náà ni gbogbo agbára nǹkan wà.
Allah.
Tasha a'udhu billahi minash shaitani rrajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àtótó hun Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
Arrahmanir rahim. Arrahmanir rahim.
الرحمن الرحيم. الرحمن الرحيم.
Maliki yawmiddin. Maliki yawmiddin.
مالك يوم الدين. مالك يوم الدين.
Ọlọ́run a dúpẹ́ fún ọ.
الحمد لله.
A sínú ẹni tí yóò máa béèrè kọ́nà wo lòun ó gbà tóun ó fi rọ́dọ̀ Ọlọ́run dé. Níjọ́ tí èèyàn bá ti bá rẹ̀ mùsùlùmí, kó dúpẹ́ fọlọ́run.
الحمد لله.
Ìsìláàmù táwa wà nú ẹ̀ yìí, ó láwọn òpó tó gbé Ìsìláàmù dúró. Ọ̀kan nínú àwọn òpó tó gbé Ìsìláàmù dúró, eré rẹ̀ la fẹ́ sọ̀rọ̀ sí lónìí, tí ń jẹ́ zakat. Zaka lọ́dọ̀ àwọn àáfà elédè, wọ́n pe azakatu, wọ́n pe ní àtọ̀hárà, ìhun tá a fi ń ṣàfọ̀mọ́, tá a fi ń fọ nǹkan mọ́, walmadh, àbí ká pé ẹ̀yìn, gbogbo ẹ̀ ló sì lẹ́rìí ọ̀rọ̀ nínú alkitabu wa sunna.
الله.
Walbaraka, àti ògóǹgórí oore tó jẹ́ oore ńláńlá tí kì í nípẹ̀kun, wa ziyada, àtàlékún, wọn a máa pe zaka bẹ́ẹ̀. Gbogbo ń tá a pè yí, zaka wọn a máa pè bẹ́ẹ̀. Kódà wọn a tún máa pè ní asọ̀láàhù nínú èdè.
الله أكبر.
Ọ̀rà ká mú ẹ̀rí kọ̀ọ̀kan wá lábẹ́ pípe zaka ní almadihu. Alukur'ani sọ fún wa báyìí pé fala tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa.
ولا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Alimadihu nìyẹn. Ẹ̀yìn Ọlọ́run ní gbogbo ọmọ Ádámà, bó tilẹ̀ wù kẹ́sìn èmi Ọlọ́run tó, kọ́kàn yín ó balẹ̀ lórí ẹ̀. Ẹ má yinra yín o, ẹ má pẹ́ yín lẹ dáa jù, ẹ̀yin lẹ mọ Ọlọ́run sì ju gbogbo àwọn tó kù lọ.
فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Ẹ má yinra yín lórí iṣẹ́ Ọlọ́run yòówù tó bá wù kó ní kálukú ó lè máa ṣe. Ìmà ló fi ń ṣiṣẹ́ Ọlọ́run ní, má yinra rẹ. Owó ló fi ń jíṣẹ́ Ọlọ́run ọba ní, má yinra rẹ. Á gbogbo ipa yòówù tó bá wù kéèyàn ó lè máa kónú ẹ̀sìn, fala tuzaku.
ولا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى. هو أعلم بمن اتقى.
Huwa a'lamu biman ittaqa. Ọlọ́run nìkan lọ́ba tó mọ àwọn ẹni tí ń páyà òun. Òun nìkan lọ́ba tó mọ ẹni tí ń sin lọ́hùn pẹ̀lú òpáyà rẹ̀. Ẹlòmíín kírun tòótọ́, a mọ̀ pé kírun kírun ni, wákàtí kọ̀ọ̀kan kì í yẹ̀ lẹ́sẹ̀, àmọ́ ẹ̀yìn lásán ni, kì í ṣèbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní fala tuzaku.
أنفسكم هو أعلم بمن اتقى. هو أعلم بمن اتقى.
Alukur'ani tún jẹ́ pé yọ pé azakatu bimana asọ́lá.
Allah.
Ìmọ̀ dáadáa zaka alẹ́pẹ́ dá zaka ní ntí ó dáa àbí ń tá a fi ń tún nǹkan ṣe tí nǹkan fi ń dáa. Ihun tó dáa máa pe zaka bẹ́ẹ̀ lọ́lọ́run fi sọ fún wa náà Al-Qur'ani walawla fadlullahi alaykum.
ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من أحد أبدا.
Ma Walakinna Allah.
ولكن الله يزكي من يشاء. ولكن الله يزكي من يشاء.
Bí kì bá ṣe ọlá Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run.
الله.
Bí kì bá ṣe ọlá tọ́lọ́run ṣe lé wa lórí àti ìkẹ́ rẹ̀ tí ń fi ń bá wa lò. Ma zaka minkum min ahadin abada.
ما زكى منكم من أحد أبدا.
Ọlọ́run kò bá ti ṣe àtúnṣe fẹ́nìkankan láàrin gbogbo ìjẹyàn.
ما زكى منكم من أحد أبدا.
Gbogbo àwọn pòkì tí wọ́n kọ̀ tọ́lọ́run, Ọlọ́run ò bá ti tún wọn ṣe, kò bá ti sọ wọ́n dẹni tí ó gbà fọ́lọ́run, kò bá ti sọ wọ́n di ẹni tí ó ní kálàmárì wọn ó bọ́ sí bó ti fẹ́.
ما زكى منكم من أحد أبدا.
Ọlọ́run ò bá ti ṣe àtúnṣe ẹnìkankan nínú wọn. Walakinna Allah.
ولكن الله يزكي من يشاء.
Ṣùgbọ́n Ọlọ́run ẹni tó bá wù ní máa ń ṣe àtúnṣe rẹ̀.
الله.
Ẹni tó bá wù Ọlọ́run ní máa ń gbé ẹsẹ̀ rẹ̀ kó lójú ọ̀nà àánú wá sí ojú ọ̀nà tó dáa. Ẹni tó bá wù Ọlọ́run lọ́lọ́run máa ń wẹ̀ kó nù dọ̀tí wá sí àyè wá síbi tó mọ́.
ولكن الله يزكي من يشاء.
Allahu Akbar.
ولكن الله يزكي من يشاء.
Má jẹ́ kí ó ti tún wa ṣe náà, má jẹ́ kẹ́sìn mi ò wù wá mọ́.
آمين.
Àwọn àtúmọ̀ zaka nínú ẹ̀ ní aziyada, àlékún. Inú ìtumọ̀ zaka tí àwọn àfáà fi pè ní aziyada, Alukur'ani tún jẹ́rìí bẹ́ẹ̀, wà má anfaqtum min shay'in.
وما أنفقتم من شيء فهو يخلفه.
Fahuwa yukhlifuhu. Wa huwa
وهو خير الرازقين. وهو خير الرازقين.
Gbogbo ohun yòówù tó wù kẹ́ lè máa ná, kẹ́ ẹ máa fi ṣe tọ́lọ́hun. Owó ni, dúkìá kan ni. Àpèjúwe gbogbo ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ síbí tí gbogbo àwọn àlùfáà kọ̀ọ̀kan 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 tí wọ́n ń kọjá lórí amóhùnmáwòrán Sunna TV látòrí ọwọ́ àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe.
الله.
Máa anfaqtum, gbogbo ohun tó bá wù kẹ́ lè máa ná fáwọn àfáà táwọn wá. Máa anfaqtum, gbogbo ohun tó bá wù kẹ́ lè máa ná fáwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ níléeṣẹ́ náà. Máa anfaqtum, gbogbo ohun tó bá wù kẹ́ lè máa ná káàkiri àbí gbogbo tọrẹtọrẹ.
من شيء فهو يخلفه.
Ìwọ̀n ni wọ́n bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ná, fahuwa yukhlifuhu, Ọlọ́run ní mo ní àdápadà lékún tí ń tún dá padà fún gbogbo ẹni yòówù tí ń bá ń ṣerú ẹ̀.
الله أكبر. وهو خير الرازقين. وهو خير الرازقين.
Ìtumọ̀ zaka náà ni o. Wa huwa khairu razikina. Ọlọ́run ọba lọba tó lóore jù nú ẹni tí máa ń kẹ́ni tí máa ń ṣàrísìkí fún ni.
الله أكبر.
Ẹni tọ́lọ́run bá dojú àánú àrísìkí rẹ̀ tó bá dojú ẹ̀ kọ́, ẹnìkan ò ní ba láéláé.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
وهو خير الرازقين.
Bó bá ṣe wù kẹ́ ẹ máa ná àzíyáàdà, Ọlọ́run ní mo ní àrọ̀ padà tí ó máa jálè kún àrọ̀ tí ń fi rọ́pò rẹ̀. Torí pé èmi Ọlọ́run, èmi lọ́ba tí mo máa ń ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àzìkí fún yàn tí ì lábà wọn nínú.
الله أكبر.
Ọlọ́run sọ fún Anabi wa Muhammad nínú hadith qudsi.
الله عليه وسلم.
Anabi wa sallallahu alayhi wa sallama, òun ló sọ̀rọ̀ yìí létí àwọn sàhábà nínú ẹgbà wá tí Sayyidina Abi Huraira gbà wá fún wa. Ó ní Ọlọ́run wa máa sọ báyìí wípé anfiq yabna Adama unfiq alayk.
صلى الله عليه وسلم.
Bó bá ti wù kó máa ná nínú tọ́lọ́run fún ọ. Unfiq alayk, ibi tí ààrọ̀ padà ó gbà wá tọ́lọ́run ó fi dá a padà fún òní yí ọ sí.
الله أكبر.
Ọlọ́run lòun ó dá a padà fún ọ.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين، وهو خير الرازقين.
Èyí ń jẹ́ ọ̀rọ̀ Ànábì Muhammad. A sọ fúnra wa wípé azakatu lọ́dọ̀ àwọn elédè wọ́n máa pè ní àtọ̀hárà, wọ́n sì máa pè ní asọ̀láhù, wọ́n sì máa pè ní almadihu, wọ́n á sì máa pè ní albaraka, wọ́n á sì tún máa pè ní aziyada.
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين، وهو خير الرازقين.
Nínú àwọn orúkọ tí zaka ń jẹ́. Wazakatu shar'an, ní zaka lọ́dọ̀ àwọn àfọ́ oní ṣẹ̀ríà nínú ṣẹ̀ríà Islam, wọ́n a máa pè ní tusamma sadaqa fil Qur'anil Karim, wọ́n a máa pè ní sàárà nínú al-Qur'ani gbà mí kó má. Ńlọ́lọ́run fi sọ fún Anabi wa Muhammad, khuz min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha.
صلى الله عليه وسلم. خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها.
Eré ànábì, ìwọ la ṣáájú, alámàánà ni ẹ́, a gbé wọn àmàánà lé ẹ lọ́wọ́, ó sì ń ṣojúṣe gbà á nínú oore ń ta owó wọn èyí tó lé tí ń jẹ́ zàká, gbà á lọ́wọ́ wọn kó lè dáfọ̀ mọ́ ẹ̀ṣẹ̀ fún wọn, tútọ̀ hírùhún tí ó lè fi fọ̀ wọ́n mọ́ kó ń bi ẹ̀ṣẹ̀ díẹ̀ díẹ̀ tí wọ́n bá ṣe Ọlọ́run.
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها، وتزكيهم بها.
Ẹ wọ Ọlọ́run, àwọn sàárà tá a fẹ́ yọ nínú owó wa tí ń jẹ́ zàká, àfọ̀mọ́ ni yóò máa jẹ́ níbi ẹ̀ṣẹ̀. Aha, wa tuzakkihim biha.
وتزكيهم بها.
Yóò sì ṣàfọ̀mọ́ yín kò níbi ìwà pòkì tá a mọ̀ sí wa mànáfìkì, tí ó wàá sọ yín dẹni tí ó máa sin lọ́hùn pẹ̀lú mímọ́, yóò máa sin lọ́hùn pẹ̀lú bó ti tọ́.
الله
Khuz.
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها.
Tutahhiruhum, yóò ṣàfọ̀mọ́ wọn.
تطهرهم.
Àfọ̀mọ́ tí tutahhiruhum fẹ́ ṣe, àfọ̀mọ́ ẹ̀ṣẹ̀ ni. Wa tuzakkihim, tuzakkihim biha, sàárà ni yóò ṣàfọ̀mọ́ ìwà pòkì, ìwà mànáfìkì tí máa ń bẹ lára wọn. Sàárà ni yóò dá wọn padà, ni yóò ṣàfọ̀mọ́ wọn lọ síbi ohun tó dáa lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa wá sin lọ́hùn dáadáa, wọ́n á máa ṣẹ̀sìn rere, wọ́n á máa hùwà rere. Wa salli alayhim.
وصل عليهم.
Ìrẹ́ ànábì, ṣàdúà fún wọn. Salli.
وصل عليهم.
Ìrẹ́ ànábì, béèrè àforíjì fún wọn. Wa salli.
Fasalli alayhim.
وصل عليهم.
Béèrè àánú Ọlọ́run ọba fún wọn, béèrè oríta Ọlọ́run ọba fún wọn lẹ́yìn àforíjì.
إن صلاتك سكن لهم. إن صلاتك سكن لهم.
Ní tìtorí àdúrà tí rẹ̀ ànábì bá ń ṣe fún wọn, sakanun lahum, ìfàyàbalẹ̀ ní fún wọn.
الله أكبر.
Wallahu sami'un alim.
والله سميع عليم. والله سميع عليم.
Ọlọ́run ọba tá a rí ní sami'un, ọba olùgbọ́ ìjí rẹ̀ bẹ́ẹ̀ dání, alimun, ọba tó sì mọ ìgbésẹ̀ àìṣẹ̀mí ẹ̀dá kọ̀ọ̀kan ni.
Allahu akbar.
Àtàrífù zakatu shara'an. Ihun tí ń jẹ́ zaka nínú ṣẹ̀ríà, àtàbùdù lillahi ta'ala bi ikhraji haqqin wajibin makhsusin shar'a.
Allahu akbar.
Òun náà ni ìfisinlọ́hun ọba tọ́lá rẹ̀ ga. Ihun músinlọ́hun, kéèyàn ó mú nǹkan fi sin lọ́hun. Ihun téèyàn bá mú jáde lẹ́tọ̀ọ́ tó pọn dandan tó yẹ kéèyàn mú jáde, tí a sì dá a ṣàlẹ́ṣà nù ṣẹ̀ríà pé bó ti yẹ kó máa ní, kéèyàn wá mú fi sin lọ́hun. Fi wákẹ́tì màkàsósì, lásìkò tí a dá ṣàlẹ́ṣà fún zaka, ó lásìkò ẹ̀ tá a máa ń yàn. Zaka kì í ṣoṣooṣù là á máa ń yàn. Zaka, ẹni tí ń bá ṣòwò, olùṣòwò, ó ní bí ó ti máa yan zaka ẹ̀. Ẹni tí ń gbìn nǹkan arúgbìn, ó ní àsìkò tí ó yan zaka ẹ̀ tí fi ṣòwò. Ẹni tí ó ní àwọn dábàá tí ń sìn tí fi ń ṣòwò, ó lásìkò tí ó máa yan zaka ẹ̀. Fi wákàtí màkàsúsìn, ní àsìkò tá a dá ṣàlẹ́ṣà fún zaka kọ̀ọ̀kan, lè tọ́ ìfà tí màkàsúsọ̀tì, lè tọ́ ìfà tí màkàsúsọ̀tì, fún àwọn ìjọ tá a dá ṣàlẹ́ṣà, tá a dá zaka ṣàlẹ́ṣà fún wọn.
Allah.
Àwọn ẹni tí ó bá ní arzikí tí ń jẹ́ okòòwò fún wọn, tí wọ́n ń lò ó, tí wọ́n fi ń ṣòwò, tí zaka bá wọnú ẹ̀, wọ́n ti di ẹni tí Ọlọ́run ọba kà sínú àwọn ẹni tí wọ́n gbọ́dọ̀ yọ.
وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم.
Lè tọ́ ìfà tí màkàsúsọ̀tì, fáwọn ìjọ tá a dá ṣàlẹ́ṣà fún, àwọn láàyàn zaka náà fún. Inú wọn aláìní ń bẹ nú ẹ̀.
Allahu akbar.
Inú wọn gbogbo àwọn ẹni tí a bá mọ̀ wípé ara ni wọ́n bẹ̀ nínú wọn. Àwọn ẹni tá a tàyàn zaka fún, tí zaka ni ó wúlò fún wọn, táwọn náà ó fi ṣàánú nígbà tó bá di ẹ̀rìn míì. Al-Kùránì kà wọ́n lọ́lọ́kan òjọ̀kan láwọn ẹni tí zaka tọ́ sí. Bí ṣurutin makhsusatin.
Allahu akbar.
Bí ṣurutin makhsusa.
وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم.
Ọlọ́run ó bẹ́ẹ̀ tó.
والله سميع عليم.
Ìhun tí ń jẹ́ zaka nù.
والله سميع عليم.
Ọrẹ ń ta tá a fẹ́ ta, ó ní májẹ̀mú tí wọ́n, ó ní àwọn májẹ̀mú tí wọ́n dá ṣàlẹ́ṣà fún.
Allahu akbar.
Bá a ti yọ, bá a ti pín, àwọn ta lápín fún, àwọn ta ni ó jàǹfààní ẹ̀, àkókò wo ni wọ́n yọ, ihun tí ń jẹ́ zaka ni. Khuz min amwalihim.
خذ من أموالهم صدقة
Ẹ̀dá kan máa kankan tán, wallahu a'lam.
تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم.
Nítorí gbogbo àwọn nǹkan yìí tán bá yọ, Nínú owó wọn, ara padà tó yẹ ká dá padà fún wọn làdúà. Gbogbo ẹni tí ń yọ zàká kárí ayé, àánú Ọlọ́run tí máa ń bá ní díẹ̀, Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn o.
Àmín.
Alibarika la ilaha illallah. Wallahu ta'ala a'lam.
Allahu akbar.
Ọlọ́run nìkan lọ́ba tí ó nímọ̀ nípa gbogbo ohun kò sẹ́ni tó nímọ̀ àyàfi Olúwa wa tí ń jẹ́ Ọlọ́run nìkan.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Hukmu zakati fil Islam. Ìdájọ́ zaka nínú Islam. Wajibatun, azakatu wajibatun bil kitabi wa sunna. Zaka, ká yọ zaka nínú owó, ká yọ tọlọ́hun fọ́lọ́hun nínú owó. Ohun tó pan dandan ni Ọlọ́run ṣe ní ohun tó pan dandan nínú Alukur'ani àti nínú hadith Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wa ijma umma àti gbogbo àpapọ̀ àwọn àfáà. Irú ta ni zaka pan dandan fún? Kóńtọ̀n wo jẹ́ mùsùlùmí, kó má sì jẹ́ ẹrú,
Allahu akbar.
kó wá jẹ́ ẹni tó ní ohun tí zaka wọnú ẹ̀. Èèyàn lè ní dúkìá lọ́wọ́, bí zaka ò bá wọnú ẹ̀, tó jó ń gbèsè tí wọ́n ń pè é lólówó, kì í tí ì wọ ẹni tí zaka pan dandan fún.
Allahu akbar.
Ọlọ́run ṣe é ní ohun àṣẹ. Alukur'ani sì ṣàfihàn rẹ̀ pé àṣẹ lọ́lọ́run fi pa wá. Ọlọ́run ní wa aqimu ssalata wa atu zakata.
Wa aqimu salata wa atu zaka.
Ọmú méjèèjì wá, ọmú wá láṣẹ. Wa ati'u rasula.
Wa ati'u rasula.
La'allakum turhamun.
La'allakum turhamuna. La'allakum turhamun.
Ibi tá a ti mọ̀ wípé ìdájọ́ zaka ọ̀ràn èèyàn ní fẹ́ni tí zaka bá wọnú dúkìá ẹ̀. Ọlọ́run ní wa aqimu ssalata.
Wa aqimu salata.
Ẹ máa kírun wákàtí márùn-ún, ẹ má fi kan kíkan, ẹ má pàkan jẹ kíkan, ẹ má fi irun máa fi ń wá oore kan lọ́dọ̀ Ọlọ́run, ẹ má fi irun máa fi sin Ọlọ́run lágbo tọ́lọ́run ní ká máa sìn òun.
Wa aqimu salata wa atu zaka.
Kí ẹ sì máa yọ zaka nínú owó yín, kẹ́ ẹ máa yọ nínú dúkìá yín, kẹ́ ẹ máa yọ fáwọn ẹni tó bá yẹ kẹ́ ẹ yọ fún lásìkò tó bá yẹ kẹ́ ẹ yọ wá àti
Wa ati'u rasula la'allakum turhamun.
Ọlọ́run pàṣẹ ọ̀rọ̀. Ó wá gbé wa lérí ọ̀nà talẹ́ntà tẹ̀lé gìgírísẹ̀ rẹ̀. Ó lóun ní kẹ́ ẹ máa kírun. Nítòótọ́ mo ti pàṣẹ, mo ní kẹ́ ẹ máa yọ zàká, mo ti pàṣẹ rẹ̀. Wá àti rasula.
Wa ati'u rasula.
Ẹ tẹ̀lé Muhammad bí ń ṣe ń kí ni kẹ́ ẹ máa kí. Wa àti rasula.
Wa ati'u
Bẹ́ẹ̀ bá yọ zàká bá nàbì tí ní kẹ́ ẹ máa yọ ni kẹ́ ẹ máa yọ, ẹ má yọ ohun tó bá wù yín, ẹ má fìfẹ́ ẹnu yọ.
Wa ati'u rasula la'allakum turhamun.
La'allakum turhamun. Nítorí ìrun tẹ́ ẹ bá kí, zaka tẹ́ ẹ bá yọ ta pa yín láṣẹ rẹ̀, la'allakum turhamuna, ní tìtorí kẹ́ lè pàdé àánú Ọlọ́run, kẹ́ lè wà nú àwọn ẹni tọ́lọ́run wọn bókè.
Allahu akbar.
Wa ati rasula.
Wa ati'u rasula.
لعلكم ترحمون، لعلكم ترحمون.
Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu.
Ó sojú ẹ̀ ìjọ tí ó ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tí ń sọ fún Mu'az bun Jabali, Mu'az ọmọ Jabal, tá nàbì ń sọ fún báyìí wípé hina ba'asahu ila al-Yaman, nígbà tá nàbì gbé Mu'azu dìde lọ sílùú Yaman kó lọ ṣáájú aṣojú mùsùlùmí lọ́hùn-ún. Ànábì wá kì í lọ, ó pè sákìyèsí irú ibi tí ń lọ Ọlọ́run. Ànábì ṣàlàyé bíbẹ̀ ti rí fún wa aqimu ssalata.
Wa aqimu ssalata.
Ibi tá a ti mọ̀ pé zaka
Wa atu zakata wa ati'u rasula la'allakum turhamun.
Ó ní innaka sata'ati qawman ahla kitabi. Bó ṣe ń lọ yìí, àwọn àjọ tó fẹ́ lọ bá lọ́hùn, àwọn àjọ Yahudi àti Nasara ni wọ́n. Àwọn ẹni tí wọ́n ti bá àwọn ànábì kan ṣe lánàbì Musa àbí Isa, tíra ń bẹ lọ́dọ̀ wọn, làákàyè wọn pé púpọ̀. Ìrẹ́ Mu'azu ọmọ Jábàlì, àwọn ẹni tó fẹ́ lọ bá lọ́hùn, àwọn ẹni tí wọ́n ti ní àlò ṣe àríṣe àwọn ànábì Ọlọ́run kan ni. Ẹ̀rí ọ̀rọ̀ tó bá gbé lọ kó jẹ́rìí ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀, kí làákàyè rẹ̀ wà ń dúró, nítorí pé àwọn onítìrà ló ń lọ bá. Irú wọn náà kú láyé lónìí. Bàbá mi náà bá ń sọ̀rọ̀ níwájú àwọn alákọ̀wé tí wọ́n ti fi gọ́gù fi kéwú, wọ́n sì máa takò àfa níwájú àfa, àfa wọ́n sì máa wà rẹ̀ tì. Ànábì wa sọ fún Mu'azu ọmọ Jabali wípé Sata'ati qawman ahla kitabi, ó lọ rí àwọn àjọ kan tí wọ́n jẹ́ ìjọ àwọn Yahudi àbí àwọn Nasara.
Radiyallahu ta'ala anhu.
Fàìzá ji'tahum fad'uhum ila an yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah.
Allahu akbar.
Ànábì ní fàìzá ji'tahum, tó o bá dọ́dọ̀ wọn, pè wọ́n, lu alukoro fún wọn, jẹ́ kí wọ́n mọ̀ wípé kò sí nǹkan kan àfọlọ́hun àti pé ànábì wa Muhammad nìkan lòjíṣẹ́, òjíṣẹ́ mi ò tún sí mọ́. Àyíṣà tí wọ́n gbà lójíṣẹ́ nìkan gbé jù ńlẹ̀, wọ́n dì má ànábì Muhammad.
Wa aqimu salata wa atu zakata wa ati'u rasula la'allakum turhamun.
Ànábì ní iṣẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ fún wọn tó bá débẹ̀ ni. Ànábì wa sọ fún wípé tí wọ́n bá ti gbà pé kò sẹ́nìkan àfọlọ́hun, tó sì rí pé wọ́n gbà pé èmi Muhammad nìkan lòjíṣẹ́, fàyínhum ata'u laka bizalika, tó bá tẹ̀lé ẹ lórí ẹ̀, fa akhbirhum anna Allaha qad farada alayhim khamsa salawati fi kulli yawmin wa laylatin.
Allahu akbar.
Wá sọ fún wọn, fún wọn làbárì, fún wọn nírò wípé dájúdájú Ọlọ́run ó ṣe é ní ọ̀ranyàn. Ihun tó ṣe ní ọ̀ranyàn ní irun wákàtí márààrún a máa kí láàárọ̀ àti lálẹ́. Àsùbá àárọ̀ là ń kí, àyílà àfẹ́ ojú ọ̀sán là ń kí, àlásàrì ìrọ̀lẹ́ là ń kí, mágíríbì bóòrùn bá ń wọ̀ là ń kí, ìṣáyì á kí lálẹ́. Fún wọn làbárì wípé Ọlọ́run ní ká máa kírun wákàtí márùn-ún ọ̀ranyàn nìyí nìyí.
Wa aqimu salata wa atu zakata.
Ànábì ní fa innahum ata'u laka bizalik, tí wọ́n bá tún gbà, tí wọ́n bá ti ń kí wákàtí márùn-ún lẹ́yìn ìgbà tí wọ́n gba tọ́lọ́run tán, gba tànábì tán. Fa akhbirhum anna Allaha qad farada alayhim sadaqatan ta'khudhu min aghniyaihim faturaddu ala fuqaraihim.
Wá fún wọn làbárì wípé Ọlọ́run ní kí o gba sàárà lọ́dọ̀ wọn. Ọlọ́run sọ sàárà dọ̀ranyàn fún wọn. Èyí ń ti ń jẹ́ zàkà. Ọlọ́run sọ dọ̀ranyàn fún wọn. Kí zàkà ó tó lè jọ̀ranyàn fẹ́nìkan, àfi kó ń tọ̀hún jẹ́ mùsùlùmí. Kèfèrí Ọlọ́run àbí Kiriyó kò lè yọ zàká, kọ́lọ́run ó kà fún zàká. Kódà àwọn àfáà gan gbọdọ̀ kà fún zàká. Ìsìláàmù gbọdọ̀ pé lára ń tọ̀. Ẹ wo bá ànábì ti gbé wá. Ànábì ní kí gbàgbọ́ jókòó lára wọn náà, kí wọ́n ti máa kírun, kó ti jì wọ́n la. Nísìnyí wá sọ fún wọn pé Ọlọ́run sọ sàárà, ó sọ zàká di ọ̀ranyàn. Tu'khazu min agniyaihim, ó máa gba zaka yìí lọ́dọ̀ àwọn ẹni tí zaka bá wọ owó wọn, kì í ṣe àwọn olówó tó kówó sílé.
Allahu akbar.
Agniyaihim, àwọn ẹni tí zaka bá wọnú owó wọn àbí dúkìá wọn, ó máa wá kó fún àwọn fúkọ̀rá ìhìm, àwọn tí ò rí jẹ, tí ò rí mu nínú wọn.
Wa aqimu ssalata wa atu zaka.
Ànábì ní kó máa gbà lẹ́ẹ̀kan náà, kó sì máa ṣètò ẹ̀.
Wa ati'u rasula la'allakum turhamun. La'allakum turhamun.
Fa inhum ata'u laka bizalika, bọ́n bá tó tẹ̀lé ẹ lérí èyí nìna, fa iyyaka. Ànábì ní ó dọwọ́ rẹ o, ìrẹ Mu'azu ọmọ Jabali.
Radiyallahu ta'ala.
Tọ́lọ̀ ń bá kó gbogbo àwọn ahlul kitabi tí wọ́n ń bẹ nílùú Yamani, tọ́lọ̀ ń bá kó wọn lé ẹ lọ́wọ́, àtàwọn alárùsìkí nínú wọn, àtàwọn olùṣòwò nínú wọn, tọ́lọ̀ ń bá kó wọn lé ẹ lọ́wọ́, ó dọwọ́ rẹ o. Má ṣàbòsí fún wọn, má lo agbára wípé èmi láṣojú mùsùlùmí káwọn á dáwó zaka sí ẹ lọ́wọ́ kó wá ra á mọ́lẹ̀, àbí kó fi pàǹtí tipátipá kó fi gba tí ò lẹ́tọ̀ọ́ kó gbà lọ́dọ̀ wọn, kó gbà á lọ́dọ̀ wọn. Má ṣe o, ní ti torí wípé wattaqi da'wata mazlum. Ànábì ní wattaqi da'wata mazlum, ẹni tí yàn bá ṣàbòsí fún, bẹ̀rù àdúrà èpè tírú ẹni bẹ́ẹ̀ ó gbé níṣẹ́ o.
Allahu akbar.
Èpè ẹni tí yàn bá ṣàbòsí fún, Ànábì ní fa innahu laysa baynaha wa bayna Allaha hijabun.
Allahu akbar.
Gàgá kan kì í dí àdúrà tí yàn bá ṣàbòsí fún, kì í dí i lọ́wọ́ kọ́.
Allahu akbar.
Èyí ń fi hàn wá, gbogbo àwa tí a bá wà nídìí iṣẹ́ zaka, ẹ̀yà fi bẹ̀rù Ọlọ́run sí. Manzilatu zakati fil Islam, ipò òun ní zaka wà ní Islam?
Allahu akbar.
Ipò tí zaka wà nínú Islam, azakatu arúkùnù thalis min arkanil Islam, òun ní igun kẹta nínú àwọn erigun Ìsìláàmù márùn tí ń bẹ, lẹ́yìn kágbọ́lọ́ngbọ́ àtànẹ́bì tí ń já kọ̀kọ́, ká kírun ló tẹ̀lé, ẹ̀kẹta ní zaka. Nínú ẹgbà wa hadith tí a gbà látọ̀dọ̀ Abdullahi bunu Umar radiyallahu ta'ala anhuma.
Radiyallahu ta'ala anhu.
Ẹgbà wa hadith yìí a gbà látọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, kọlọ̀mbà irun sí Abdullahi àti bàbá rẹ̀.
Àmín.
Ó ló ń ṣe Ọlọ́run, qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ń ṣe Ọlọ́run sọ báyìí wípé buniya Islam ala khamsin, Ìsìláàmù eré ògóǹgórí igun márùn ló dúró sí. Àkọ́kọ́ ń bẹ̀ ní ká gbọ́ Ọlọ́run gbọ́, ṣahadatu an la ilaha illallah, ìjẹ́rìí pé kò sẹ́nìkan àfọlọ́hun, ṣahadatu an la ilaha illallah. Tàbá ní kò sọ́ba kan àfọlọ́hun, atu àmọ́ kò kún tó.
Allahu akbar.
Ṣahadatu an la ilaha Kò sí nǹkan kankan àtọba àti ntọ́ba ń jọba lé lórí, kò sí nǹkan kankan illallah, àfọlọ́hun, wa anna Muhammad Rasulullah, àti pé dájúdájú Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run, wa iqami sọ̀láàtì, ìmáa gbẹ̀rún dúró wákàtí márùn-ún, wa ìta ìzàkáàtì, ìmáa zàká nú àwọn owó, wa sawmi Ramadan.
illallah.
Bàbá bàbá wo bá a ṣe ń ka ìpele kẹta ní zàká bọ̀ sí.
Allahu akbar.
Ramadan wa sawmi Ramadan, ká gbààwẹ̀ Ramadan, wa hajjil bayti, ká sì lọ sí Maka.
Allahu akbar.
Anabi kò fi yín lẹ̀. Jibirilu, Abdullahi Jibirilu jẹ́ kó yé anabi wípé bọ́lọ́hun ti tò Ìsìláàmù nìyẹn, márààrún yẹn ní jẹ́ Ìsìláàmù. Bí nǹkan bá ní ààyè lára ẹnìkan tó lágbára àti lè ṣe é, ọ̀ràn yẹn ni ọ̀kan pawápọ̀ ká gbọ́ Ọlọ́run gbọ́, ká gbà nábì gbọ́, ó pawápọ̀. Èèmá kírun wákàtí 5, ó pawápọ̀. Zaka kò pawápọ̀, àwọn Àkànni àwọn ẹni tí zaka bá wọ owó wọn, kò pa tálíkà tí ò rí jẹ tí ò rí mu, kò pawápọ̀. Ramadana ó pawápọ̀. Hajj tá a bá lágbára ni.
Allahu akbar. Liman istata'a ilayhi sabil.
Ìlànà Nábì wa Muhammad ló fi sọ nínú ẹgbà wá tó gbà tí Abdullahi ọmọ Umaru tó gbà lọ́dọ̀ ẹ̀. Anabi ní umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah. Wọ́n pa mí láṣẹ pé kí n máa jagun, kí n máa bá àwọn ènìyàn jagun, kí n máa bá àwọn apòkì jagun títí tí wọ́n fi mà pé kò sí nǹkan kan àfọlọ́hun, wa anna Muhammad Rasulullah, tí wọ́n sì máa fi jẹ́rìí wípé nítòótọ́ ànábì òjíṣẹ́ Ọlọ́run. Wa yuqimu salata, wọ́n sì máa kírun. Wa yutu zakata, wọ́n sì máa yọ zaka nú owó wọn. Faiza fa'alu zalika, tó bá ṣe eléyìí wọn, asamu minni dima'ahum, ẹ̀jẹ̀ wọn, kíkẹ́jẹ̀ wọn sílẹ̀, ó di wọn ààbò fún mi, ó di wọn ààbò lérí pé kẹ́jẹ̀ wọn má kàn sílẹ̀, ẹ̀jẹ̀ wọn ò gbọdọ̀ tọwọ́ ẹni kàn sílẹ̀ mọ́, wa amwalahum, àti dúkìá wọn kò gbọdọ̀ fọ́nká, illa bi haqqil Islam, àyàfi èyí tó bá jẹ́ pé ẹ̀tọ́ Islam ló ní ká gbà bẹ́ẹ̀ lára wọn.
Wa aqimu salata wa atu zaka.
Anábì wa sọ̀rọ̀ ká parí àdìsí. Ó ní wa hisabuhum ala Allahi. Ó fi ọ̀rọ̀ ni ó fi bá àwọn mànáfìkì wí. Àwọn ẹni tí wọ́n sá sábẹ́ pé àwọn ń gbọ́ lọ́n gbọ́, àwọn gba ànábì gbọ́, àwọn ń kírun, wọ́n máa lọ mọ́sálásí, wọ́n máa báyìí kírun, wọ́n sì máa ṣe bí ìgbà tó ń yọ zàká, ní tìtorí pé wọ́n ń wá ààbò fún ẹ̀mí ara wọn.
Sallallahu alaihi wasallam.
Kì í ṣe pé wọ́n gbọ́ lọ́n gbọ́, wọ́n tún ní nǹkan míì kọ̀rọ̀. Wọ́n ń wá ààbò fún dúkìá wọn, kì í ṣe pé wọ́n yọ zàká nítorí Ọlọ́run, wọ́n kàn yọ nítorí kí ààbò lè mọ́ wà pẹ̀lú dúkìá wọn. Lànàbì fi ní wá hisabuhum ala Allahi, gbogbo àwọn ẹni tí wọ́n bá sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ mànáfìkì, ìṣirò iṣẹ́ wọn dọ̀dọ̀ lọ.
Allahu akbar.
Tá a bá wo ipò tí zaka wà, erigun kẹta ló wà nínú Islam. Ọlọ́run pọ́n zaka lé débi pé tó bá sọ̀rọ̀ Al-Qur'an, tó bá sọ̀rọ̀ ìrun nínú Al-Qur'an, yíyó ọ̀rọ̀ zaka ní máa ń sábà tẹ̀lé.
Wa aqimu
Ẹ wá wo Ọlọ́run, inú àyà kan tòsí ń bí, inú Suratul Baqara àyà karantura, Ọlọ́run ní wa aqimu salata wa atu zakata warka'u ma'a raki'in.
Wa aqimu salata wa atu zakata warka'u ma'a raki'in.
Yàtọ̀ sí àyà tá a ti ké tẹ́lẹ̀, àyà tá a ké lẹ́ẹ̀kan ni yàtọ̀ sí wọn. Bá a bá wọ àyà tá a ké lẹ́ẹ̀kan náà, lẹ́yìn ìgbà tọ́lọ́run sọ̀rọ̀ ìrun tán, ó sọ̀rọ̀ àwẹ̀ àbí ó sọ̀rọ̀ zakatẹ̀. Àyà yìí kan náà, Ọlọ́run ní wa aqimu salata, ẹ máa kírun, wa atu zakata, ẹ sì máa yọ zaka, warka'u ma'a raki'in, ẹ sì máa tẹ̀ kọ̀kọ̀ pẹ̀lú àwọn ẹni tí ń tẹ̀ kọ̀kọ̀ yìí wọ́n àwọn mùsùlùmí.
Wa aqimu salata wa atu zakata warka'u ma'a raki'in.
Bọ́lá ń bá mú ọ̀rọ̀ irun wá, ẹ máa ń fi ọ̀rọ̀ zakati lẹ́gbẹ̀ẹ́. Ẹ tún wáyà yìí inú Suratul Baqara àyà 83, 83, Ọlọ́run ní wàkúlù linnasi husna wa aqimu salata
Wa atu zakata.
Ala
Wa qulu linnasi husna وأقيموا الصلاة وآتوا الزكاة.
Ìmá báni ló ń bí ọ̀rọ̀, ìmá sọ̀rọ̀ sí ni kó máa jẹ́ ọ̀rọ̀ tó dáa nìyẹn ó máa sọ sí yàn. Ọlọ́run ní ẹ sì máa kírun fẹ́mi Ọlọ́run, kí ẹ sì máa gba àwẹ̀ fẹ́mi Ọlọ́run. Nínú àyá ọ̀tọ̀ ni o.
وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة.
Bá a bá tún wá sínú Suratul Baqara kan náà, àyà sandisa tí ń jẹ́ 110. Ọlọ́run ní wa aqimu salata wa atu zakata wa ma tuqaddimu li anfusikum min khairin
تجدوه عند الله.
Wa aqimu salata.
وأقيموا الصلاة وآتوا الزكاة.
Ipò.
وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير.
Ipò tí zaka wà nù. Ọlọ́run pàtàkì zaka débi pé ó ti ń tó bí àáyà ẹlẹ́ẹ̀kẹrin tá a ti mú wá ń sìn. Ọlọ́run bá sọ̀rọ̀ irun, a sọ̀rọ̀ zakati.
وأقيموا الصلاة وآتوا الزكاة.
Ọlọ́run ní ẹ máa kírun, kẹsì máa yọ zaka nínú owó yín. Wa ma tuqaddimu.
وما تقدموا لأنفسكم من خير.
Gbogbo dáadáa tẹ́ ẹ bá tì síwájú nínú owó yín, owó halali ni o.
Allahu Akbar.
Kì í ṣowó tá a panilẹ́kún, tá a papọ̀, tá a fi dolówó, tá a wá láàyò zakanu ẹ̀ o.
419.
Ọlọ́run ní gbogbo owó tó bá jẹ́ owó tó mọ tẹ́ ẹ bá ṣàtẹ̀síwájú kan lórí ẹ̀.
تجدوه عند الله.
Tẹ́jìdúhù, tẹ́jìdúhù.
تجدوه عند الله.
Inna Allaha bima ta'maluna basir.
إن الله بما تعملون بصير.
Ọlọ́run ní ẹ̀yin kan rò pé ẹ sọnù ni ẹ ná. Ìmí Ọlọ́run tọ́jú ẹ̀ ńlẹ̀, ẹ wà bá ẹ̀san ẹ̀ pàdé lálùkìyàmà. Tajiduhu inda Allahi.
تجدوه عند الله.
Inna Allaha.
إن الله بما تعملون بصير.
Inna Allah.
إن الله بما تعملون بصير.
Dájúdájú Ọlọ́run bima ta'maluna basir. Gbogbo ohun tí ọkọ ẹnì kọ̀ọ̀kan yín ṣe, gbogbo ẹ̀ lójú mi tó.
الله أكبر.
Àyà kan tún nìyẹn. Inú Suratul Baqara kan náà, Ọlọ́run tún mú àyà míì wá nínú Suratul Baqara ní àyà 277. Ọlọ́run ní innal ladhina amanu wa amilu salihat.
إن الذين آمنوا وعملوا الصالحات.
Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn ẹni tó bá gba àwọ Ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ olóore wa kọ́.
وأقاموا الصلاة.
Tí wọ́n sì ń kírun, tí wọ́n ń kírun nítorí Ọlọ́run, tí wọ́n ń kí pẹ̀lú páyà, tí wọ́n ń kí pẹ̀lú òfin, wọ́n ń kí bá nàbì tí ní ká kí.
وآتوا الزكاة.
Bí zàká bá ti wọnú owó wọn, wọ́n ń yọ ọ́.
لهم أجرهم عند ربهم.
Ọlọ́run ní mo pèsè àwọn nǹkan kan lẹ̀ fún wọn, àkọ́kọ́ bẹ̀ lẹ̀san, èmi Ọlọ́run ní san wọ́n lẹ́san àkọ́kọ́ nu ẹ̀hẹ́n.
ولا خوف عليهم.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, la khawfun alayhim, ìjọ tí olùṣòwò ń bá ń páyà, wọn ò ní bá wọn páyà. Ìjọ tó fò bá dé bá olùṣòwò, òfò ò ní dé bá wọn.
ولا خوف عليهم.
La ilaha illa.
ولا هم يحزنون.
Wala hum.
ولا خوف عليهم ولا هم يحزنون.
Má pé wala hum, wala hum yahzanun. Wala hum.
ولا هم يحزنون.
Ọlọ́run ní la khawfun alayhim. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé a ní dẹ́rùbà wọn ní ayé níbi àrísìkí tó bá ní, a ní fọmọ dẹ́rùbà wọn.
A ní fi dúkìá dẹ́rù bà wọ́n. Wala hum yahzanuna. Ìjọ tí gbogbo ayé bá ń banújẹ́ láyé ń bí, tí gbogbo ẹ̀dá bá ń banújẹ́ lálùkìyámà, wọn ò ní sínú wọn. Ẹ wá àyà kọ̀ọ̀kan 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 tá a mú wa, tọ́lọ́run bá sọ̀rọ̀ ìrun, yóò sọ̀rọ̀ zaka tẹ̀lé.
ولا هم يحزنون، ولا هم يحزنون.
Àyà tá a fi parí ẹ̀ yìí yóò máa jẹ́ àyè ẹ̀kọ́ fún gbogbo èmi àti yín. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tó bá gbèmí Ọlọ́run ọba gbọ́, tí wọ́n wá ń ṣiṣẹ́ dáadáa, wọ́n wá ń kírun wákàtí 5, tí wọ́n ń yọ zaka. Iṣẹ́ mẹ́rin lọ́lọ́run ọba rán wa. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá ti ṣe mẹ́rin, òun ní àrọ̀ padà mẹ́ta tóun ó fún yín. Àkọ́kọ́ ńbẹ̀, ajiruhum inda rabbihim wala khawfun alayhim.
لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
Ọlọ́run ní àkọ́kọ́ ńbẹ̀, lahum ajruhum inda rabbihim, ẹ̀san wọn ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n ti gbà. Lọ́run ní ń bẹ lọ́dọ̀ mi, mo tọ́jú ẹ̀ kalẹ̀. Ẹ jẹ́ á múra, ẹ má jẹ́ kí Ìsìláàmù ó bàjẹ́ lọ́wọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, ìjọ tí payà bá dé, wọn ò ní sínú wọn. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ kò ní jẹ́ tiwọn. Ọlọ́run má jẹ́ á má bànújẹ́. Alibarika la ilaha illallah.
آمين.
Ọlá gbogbo ìgbésẹ̀ tí ànábì là kalẹ̀ táǹtọ̀, Ọlọ́run kó wọlé abẹ́, má jẹ́ kí Ìsìlámù bàjẹ́ lọ́wọ́ wa, má sì jẹ́ káwa náà bàjẹ́ ní Ìsìlámù. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله